Ìrun kíkí, mo rí wípé o ti kírun lọ́dọ̀ àwọn àfa alálùbáríkà, lọ́dọ̀ àwọn àfa dáadáa. Olúwa kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ṣùgbọ́n àwọn àlàyé ọ̀rọ̀ kan mi ìbá má wàá jáde mọ́ láti wá sọ̀rọ̀ nípa ohun tó ń jẹ́ Muyideen. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá wa correct kankan, excuse me, ká máa ní Muyideen Àgbàlá Gabriel. Rárá o, bisimilahi rahman rahim. Kì í ṣe Muyideen Àgbàlá Gabriel o. Muyideen, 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 Muyideen. Àwa kí Sheikh Amọdẹ, àwa kí pé kó káàbọ̀ sínú Islam. Àmàdúpẹ́, òjò mà ló ń rọ̀ yìí, òjò ìkẹ́, òjò àánú ni kó jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Òjò ìkẹ́, òjò àánú. Fídíò tí mo wá rí yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí. Òun ló wá mú mi wá jáde wá padà láti lè wá sọ̀rọ̀ nípa ẹ̀. Mo rí Mr. Muhyiddin àti màmá tó bí Haji Kosim Àṣeyọrí, you are welcome, tí wọ́n lọ lé human rights, tí wọ́n pariwo Mr. Alhaji Kọ́lá Olótù lórí wípé wọ́n ní Alhaji Kọ́lá Olótù ó wà lẹ́ẹ̀jì Muyideen pé Muyideen gba ₦5 million, Muyideen dẹ̀ gba aṣọ. Wọ́n ní Alhaji alẹ́jì Muyideen pé alájà kan lòun máa fún Muyideen 200,000, Muyideen dẹ̀ gba ₦5 million. Muyideen ó dẹ̀ tún gba àwọn aṣọ. Wọ́n lálàájì Kọ́lá Olótù sọ bẹ́ẹ̀. Bello Lukman, Muyideen wá gba ọ̀dọ̀ àwọn human rights lọ. Gbogbo yín náà lẹ́rí fídíò yẹn láti lè deny ọ̀rọ̀ yẹn, pọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Kí ló dá sí mi lójú? Kí ni mo mọ̀ nípa ẹ̀? Falanatullahi alalkazibi. Ibi dandan Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀dá tí bá máa parọ́. Ẹ rí i pé stand mi tí mo dúró lé lórí ni wípé bí Muyideen ṣe di mùsùlùmí, inú wa dùn sí i, ṣùgbọ́n kó má bu Àgbàlá Gabriel, kó dẹ̀ má sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ̀. Tí ò bá sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, kó sọ eléyìí tó bá jòdòdó, kó sọ eléyìí tó bá jẹ́ òdodo. Gẹ́gẹ́ bí àáfàá wa alálùbáríkà ní Sheikh wa Ajígini bí wọ́n ṣe sọ wípé kó bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá kọ́ wo fídíò kan tí Muyideen ṣe nípa ọ̀rọ̀ ó ṣe wọ́n mímí kí òun àmìmí kí òun, ẹ jẹ́ kí n play fídíò èyí tí wọ́n fi lọ human rights. Mr. Muyideen, Allahu Akbar. Tó gbogbo ẹ̀yin èèyàn, ẹ já bá analyse fídíò yìí.
Kí ló gbé wá sí ọ́fíìsì focal point human rights?
Human Rights Human rights activities àbí kí wọ́n máa ń pè, òun ló ń béèrè question lọ́wọ́ wọn pé kí ló gbé Muyideen wá sí ọ́fíìsì àwọn.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ náà fi against mi ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́? Rójò ń rọ̀. Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́? Tẹ́ bá ń gbọ́, mo nídìí comment yín, ẹ jọ̀ọ́.
Lórí ọ̀rọ̀ account number tí Mr. Kẹ́hìndé tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó sọ wípé Alhaji Kọ́lá Olótù sọ wípé Mr. Kẹ́hìndé send account number sí àwọn, èyí tí Alhaji Kọ́lá Olótù sọ wípé Muyideen ó send account number sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ bá lọ wo previous interview Muyideen, Muyideen sọ fún wa nínú rẹ̀ wípé ada fún yín fún mi ẹ Ògúnbíyì tí Muyideen sọ fún wa nínú previous video ẹ̀ wípé wọ́n mimic òun ni o, Mr. Kẹ́hìndé ló mimic òun o, òun ò béèrè ₦5 million o, ọ̀tọ̀ lẹni tó sọ̀rọ̀ tọ̀ ní wọ́n gbé òun síbẹ̀ ni o, òun kọ́ lòun sọ̀rọ̀ o. Ìyẹn ló má Alhaji Kọ́lá Olótù sọ wípé àwọn ní evidence lọ́wọ́ o tó o fi béèrè ₦5 million. Ọ̀rọ̀ yẹn ló di yánpọnyánrin tá a fà wá dáadáa kan fèsì Alhaji Kọ́lá Olótù tó ń sọ ọ̀rọ̀ sí Alhaji Kọ́lá Olótù. Alhaji Kọ́lá Olótù kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ṣé Muyideen gba ₦5 million ní? Níbo náà ti rí ₦5 million? Ta ló sọ pé òun fẹ́ rán Muyideen lọ sí hajj? Ntẹ́mi wá tírìtì lẹ́nìí, Muyideen béèrè owó àbí ò béèrè owó? Muyideen ṣó béèrè ₦5 million àbí ò béèrè ẹ̀? Torí n tó sọ fáwa ni wípé wọ́n mimic òun, pé Mr. Kẹ́hìndé ló mimic òun, ẹni tó gbé wọn. Alhaji Kọ́lá ló tún wá gbé sórí péjì wọn nígbà tọ́rọ̀ yẹn ti di yánpọnyánrin. Ta ló ń parọ́? Ta ló ń sòdodo? Ẹ̀yin deny wípé ẹ̀ send account number ìyẹn Muyideen. Alhaji Kọ́lá ló tún ní account number tẹ́ send lọ́wọ́. Anybody tó bá bá wa rí ẹni tó ní account number yìí, àwọn á fún ní ₦1 million. Àwọn aṣekínni, àwọn á fún ní ₦1 million. Alhaji Kọ́lá Olótù sọ bẹ́ẹ̀. Anybody tó bá ní account number yìí o, tó bá bá wa mọ ẹni tó ní account number yìí, àwọn á fún ní ₦1 million. Ibi tí ọ̀rọ̀ ti wá lágbára rèé o, tó wá gbé Muyideen àti màmá ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn human rights pé Alhaji Kọ́lá Olótù ń bà òun lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń tẹ̀lé mi, mo nídìí comment yín o. Aláwọ̀ òdodo làwọn ò dúró lé lórí ọ̀rọ̀ yìí. A ní parọ́ kankan. Èyí tó bá jẹ́ ti Alhaji Kọ́lá Olótù, àwọ̀ yọ fún wọn bí. Èyí tó bá jẹ́ ti alàgbà Pastor Gabriel, á yọ fún wọn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń tẹ̀lé mi, mo nídìí comment yín. Òjò ń rọ̀ ń bí. Ẹ jẹ́ á máa gbọ́ Muyideen lọ o.
Tó bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé.
Ah, ọ̀rọ̀ ti di méjì o. Ṣe é gbọ́ báyìí?
Ṣe gbọ́ báyìí? Meanwhile, Muyideen ní account number yìí, òun lòun send ẹ̀ sí Mr. Kẹ́hìndé. Ó dẹ̀ sọ fún wa ní previous video ẹ wípé Mr. Kẹ́hìndé ló mimic ohùn ẹ. Báwo la account number ṣe dọ́wọ́ Mr. Kẹ́hìndé? Kí lẹ sọ débẹ̀? Kí lẹ jọ ń rà? Kí lẹ jọ ń tà? Ẹ̀yin ẹ jọ̀ọ́, mo ní di comment yín tí mo bá ń ṣe mistake o, ẹ fi comment tètè correct mi o. Kí ni account number ẹ wá dé ọ̀dọ̀ Mr. Kẹ́hìndé? Mr. Kẹ́hìndé tó mimic ohùn ẹ. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn, Mr. Kẹ́hìndé yìí ló ra màálùú fún ẹ níjọ́ tẹ́ ẹ fẹ́ ṣèyàwó. Òun náà dẹ̀ ló mimic ohùn ẹ. Ó dẹ̀ sọ fún wa wípé ó bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ rí. Ẹ lọ wo fídíò rẹ̀. Ó tún wá jẹ́ oyé wa ń sìn wípé nígbà tó Alhaji Kọ́lá Olóòtú sọ pé anybody tó bá bá wa rí ẹni tó ní account number yìí, nígbà tí wọ́n ti ń attack Alhaji Kọ́lá Olóòtú àṣeyọrí, nígbà tó ti attack Alhaji Kọ́lá Olóòtú, Alhaji Kọ́lá Olóòtú dẹ̀ sọ fún àwọn pé ó sọ fáyé pé òun ní evidence lọ́wọ́. Why tó wá tún wá di wípé ìyá dẹ̀ ní ẹni tó bá ní account number o, tó bá bá rẹ ẹni tó bá ti ní o, ₦1 million wà lẹ̀ fún o? Ní tó gbé wa dé human rights lẹ́ni rèé o.
Lẹ́nu bíjọ́ 3 yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi.
No, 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 ọ̀rọ̀ yìí ó ti ń ta kókó. Ẹjọ́, ẹ dákun, ẹ tú mi lẹ̀ o. Mr. Muhyiddin sọ fún wa nísìnyí wípé láìpẹ́ yìí ló ń sọ̀rọ̀ nípa 5 million. Ọ̀rọ̀ 5 million yìí tá a kọ́kọ́ gbọ́, ó sọ ní tó sọ fún wa ni wípé ìwọ kọ́ ló sọ o, ikú wọn mimic òun ẹni o. Alhaji Kọ́lá Olóòtú tún wá parọ́ mọ́ ẹ pé Mr. Kẹ́hìndé gbé ₦5 million fún ẹ. Ẹ̀yin onílàáká èèyàn, ẹ máa tẹ̀ lọ́rọ̀ yìí o. Account number rẹ̀ dẹ̀ dọ́dọ̀ Mr. Kẹ́hìndé. Láti bẹ́ẹ̀ tọ́jú account number ẹ pamọ́ ni o, àbí láti fi ṣe kíni? Ọ̀rọ̀ òde bẹ́ẹ̀.
Ẹ̀yìn alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Allahu Akbar.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn.
My brother, I'm sorry to say this, but I'm not sorry. Ó sọ pé lánàá òun fi ọjọ́ tó ẹ lọ sí human rights, òun fi ń sọ wípé lánàá Alhaji Kọ́lá Olóòtú gbé ọ̀rọ̀ kan tí ò nítumọ̀ jáde. Nígbà tí wọ́n dẹ̀ ti attack Alhaji Kọ́lá Olóòtú yìí, làlájì Kọ́lá Olóòtú gbé ọ̀rọ̀ kan tí ò nítumọ̀ jáde wípé account number kan. Account number ta ni?
Ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number, tó sẹ́ni tó ní account number yẹn, àwọn afẹ́ ni ẹni 1 million, wọ́n bẹ̀rẹ̀.
Yes, Alhaji Kọ́lá Olóòtú, he said that pé anybody tó bá bá wa rí ẹni tó ní account number yẹn o, yá á gba ₦1 million. Account number wo?
Ní wá ẹ̀gbọ́n tó ní ọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé.
Ṣe gbọ́ o, ní sùúrù. Account number yẹn, èmi Muyideen ni mo send ẹ̀ sí Mr. Kẹ́hìndé. Why tó parọ́ lákọ̀ọ́kọ́ wípé ò bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ rí? Why tó parọ́ lákọ̀ọ́kọ́ pé ò béèrè ₦5 million? Why tó parọ́ lákọ̀ọ́kọ́ ikú wọn mimic òun ẹ̀?
Òdodo làwa ń sọ ń bí o, òdodo làwa ń sọ ń bí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóríire èèyàn, ẹ rí i dájú pé mo ti ṣe àdúrà fún àwọn àlùfáà wa olóríire tí wọ́n ṣiṣẹ́ bó ṣe di mùsùlùmí. Irọ́ tó pa yẹn làwa fẹ́ yànnàná, ká má bàa wá máa wá attack ẹni tí kò yẹ ká attack. Ẹjọ́ Alhaji Kọ́lá Olótù lẹ mú lọ sí bó lẹ mú lọ yìí, kí náà ń pè bẹ́ẹ̀, human rights yìí. Ohun tó sọ fún wa ni pé òun máa ń pa account lẹ́sìn. Ọkàn wa balẹ̀ pé ìwọ fúnra rẹ ló send account number sí Mr. Kẹ́hìndé. Alhamdulillahi.
Ṣe wáyé òlélẹ̀, jẹ́jẹ́ mi ni mo jókòó. Mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi ò béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Èmi àti Mr. Kẹ́hìndé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo ẹni bá bá mi dé point yẹn mọ́lẹ̀, ẹ ní ṣòfò tọmọtọmọ. Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi ò béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi di ọ̀rọ̀ yẹn, ẹ bá mi dé mọ́lẹ̀. Jẹ́jẹ́ jẹ́jẹ́ lójókòó, jẹ́jẹ́ jẹ́jẹ́ lójókòó. Ẹ jọ̀ọ́, ẹ bá ń di ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó.
Àdẹ̀ kì í jọ ṣe ọlọ́rọ̀.
Ṣe gbọ́? Mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi ò àdẹ̀ kí n jọ ń ṣe ọlọ́rọ̀. Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó. Ẹ jọ̀ọ́, ẹ má bá a dé mọ́lẹ̀ o.
Mr. Kẹ́hìndé yẹn, òun ló fún wa ní
Sorry.
ló fún wa ní màálù èmi àtìyàwó mi fi ṣe wedding wa.
Mr. Kẹ́hìndé ló fún yín ní màálù. Ó ṣe, brother mi, ní sùúrù jọ, my dear, my dear brother. Mr. Kẹ́hìndé yìí ló fún yín ní màálù tẹ́ fi ṣe wedding wo àtìyàwó ẹ̀. Continue.
Mr. Kẹ́hìndé yẹn ló fún wa ní màálù tá a fi ṣe wedding, tẹ́ ẹ bá gbàgbé nígbà náà lọ. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà tí mo ní Àgbàlá Gabriel block ẹ̀ pé kó má mú mi lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ bá rántí láì fi.
Good of you. Dèdè bó ṣe sọ nínú fídíò alákọ̀ọ́kọ́ náà ló tún sọ ń sìn pé Mr. Kẹ́hìndé yìí ló fẹ́ mú ẹ lọ sí Amẹ́ríkà tágbàlá Gabriel block ẹ̀. Alhamdulillah, kò sírọ́ láàrin ni. The real positive mindset. Ẹ jẹ́ ká máa tẹ̀lé story yìí bó ṣe ń lọ. Mo rí message yín, mo dẹ̀ note ẹ̀, but ẹ jẹ́ á máa tẹ̀lé bó ṣe ń lọ. Ẹ ṣe tí yóò ní bàjẹ́. Òdodo làá fẹ́ clear níbí.
Máa gbọ́.
Yes, sir.
Mr. Kẹ́hìndé yẹn.
Yes, sir.
Báwo lòun ṣe jẹ́?
Ẹ ṣe. Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni.
Good.
Ó máa ń follow gbogbo program Àgbàlá Gabriel ní social media. Ó dẹ̀ máa ń donate sí account Àgbàlá Gabriel fún àwọn tó bá nílò ìrànlọ́wọ́.
Ṣé now, ẹ máa gbọ́ mi.
Yes, sir.
Ìgbà tí Mr. Kẹ́hìndé yẹn.
Yes, sir.
Ṣé Mr. Kẹ́hìndé yẹn ló pè yín? Àbẹ́yìn lẹ pé Mr. Kẹ́hìndé pé ẹ ní ìdí owó kó fún yín, ìdí owó kó fún yín?
Ẹ ṣé gan, sir. Mr. Kẹ́hìndé yẹn, mi ò ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn lọ́wọ́. Mr. Kẹ́hìndé yẹn, ó ní láti lọ bá ìyàwó mi, ó ní láti lọ gba nọ́mbà mi, ó nọ́mbà mi lọ́wọ́ ìyàwó mi láti pè mí. Mr. Kẹ́hìndé yẹn náà mọ̀ pé nọ́mbà mi ni pé Muyideen.
Mr. Kẹ́hìndé máa pé nọ́mbà ẹ̀, torí pé ẹni tó ń béèrè béèrè lọ́wọ́ ẹ béèrè wípé ṣé wọ́n ló pe Mr. Kẹ́hìndé àbí Mr. Kẹ́hìndé ló pè ẹ́? Bàbá bá síwájú, á mẹ́ni tó kọ́kọ́ pera wọn, á sì mọ ibi tọ́rọ̀ ń lọ, á sì ní ṣàbòsí. Ṣáyé Muyideen ló kọ́ pe Mr. Kẹ́hìndé ni àbí Mr. Kẹ́hìndé ló kọ́kọ́ pe Muyideen? Tá a bá bá síwájú pẹ̀lú àwọn evidence tó wà lọ́wọ́ wa tá a máa play nísìn, á mẹ́ni tó kọ́kọ́ pera wọn. Báwo lọ̀rọ̀ ₦5 million ṣe jáde, a máa mọ̀.
Rògbòdìyàn, ìjà tó lọ láàrin wa àti Àgbàlá Gabriel.
Sorry o.
Kí lọ́rọ̀ máa lẹ́sẹ̀ sí i tí ìjà yẹn fi máa settle? Mo ní èmi ò bá Àgbàlá Gabriel jàjà kankan mọ́. Mo ní ò sí wàhálà kankan láàrin ìjà Àgbàlá Gabriel. Àmọ́ wá ní òkè tí ò bá wá síjà kankan láàrin mi àti Àgbàlá Gabriel, pé kí ni ìrànlọ́wọ́?
Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ti ń clear bọ̀ báyìí?
Mr. Kẹ́hìndé ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo lọ̀rọ̀ yẹn ṣe, ọ̀rọ̀ òun àtàgbàlá Gabriel ṣe lọ yanjú. Èmi ò tí ì rẹ́bi bàbá Kọ́lá Olótùú náà ọ̀rọ̀ yìí o. Ǹjẹ́ ǹjọ́ ń sọ tẹ́jọ́ ń fà yìí náà bẹ́ẹ̀ ṣe ń júlẹ̀ làwa ń tẹ̀lé o. Ó ti yé. Mr. Kẹ́hìndé ń béèrè pé báwo lọ̀rọ̀ wa àtàgbàlá Gabriel ṣe máa níyànjú, báwo lọ̀rọ̀ yín ṣe máa níyànjú, tí ń já sí wípé ẹni tó kọ́ pera wọn nú ẹ̀yin méjèèjì a máa mọ̀.
Tí mo rò pé òun lè ṣe fún mi. Mo ní ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́wọ́ tí mo wà yóò kọjá wípé mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí. Mo ń rìn káàkiri ni. Mo fẹ́ gba ṣọ́ọ̀bù, mo lè fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù. Mr. Kẹ́hìndé bá ní tí màá bá ra ọjà sí ṣọ́ọ̀bù tí màá fẹ́ gba ṣọ́ọ̀bù, pé èló ni màá fi gba ṣọ́ọ̀bù tí màá fi ra ọjà sí ṣọ́ọ̀bù? Mo ní tí màá bá gba ṣọ́ọ̀bù tí màá rajà sí ṣọ́ọ̀bù, mo ní màá ní tó 5 million.
Ó ní Mr. Kẹ́hìndé béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí lẹ máa ṣe tí wàhálà ó fi yanjú láàrin ìwọ àti Àgbàlá Gabriel. Mr. Kẹ́hìndé yìí jẹ́ èèyàn Àgbàlá Gabriel, ó jẹ́ni tó máa ń donate fún charity Àgbàlá Gabriel, which is tó ti donate fún wọn náà rí, tí ń já sí wípé ó wá béèrè kí ni wàhálà ó ṣe yanjú láàrin ìwọ àtàgbàlá Gabriel gẹ́gẹ́ bí peacemaker. Ìwọ wá sọ fún wọn wípé ò níṣẹ́ lọ́wọ́, tí gbogbo into tiẹ̀ nídìí báyìí kan establish ẹ̀, wàá nídìí tó èlò ₦5 million. Ẹ bá mi di point yẹn mọ́lẹ̀ o. ₦5 million, ₦5 million láti fi establish ara ẹni, ₦5 million láti padà sọ́dọ̀ Àgbàlá Gabriel ni. Ẹ bá mi di point yẹn mọ́lẹ̀, a ní ṣàbòsí o.
Á lò tó 5 million torí ṣọ́ọ̀bù tí wọ́n, ọjà wa náà lẹ̀ lélẹ̀ ó ti wọ́n, ọjà phone accessory ó ti wọ́n, charger phone, gbogbo ẹ̀ báyẹn ló ti wọ́n. Mr. Kẹ́hìndé yẹn bá ní ọjà kò sí problem, pé bọ́ òun máa send owó sí mi tí màá fi gba ṣọ́ọ̀bù tí màá dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù, ṣùgbọ́n àṣírí yẹn, mo gbọ́dọ̀ jẹ́ kí àṣírí yẹn ó wà láàrin èmi àti òun ni o, pé mi gbọ́dọ̀ jẹ́ kí Àgbàlá Gabriel ó mọ̀ sí àṣírí yẹn. So bí mo ṣàṣe ní bọ̀, èmi ò wá ní account o, bọ̀ mo ní account number ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Ah, Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo lẹ́gbọ́n mi tí mo trust ni. Mo ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni, pé lórí àfọ̀n bá send owó yẹn àti rí owó yẹn gbà nígbà yóò fún mi lówó mi instantly. Ẹ jẹ́ fún yín ní account number yìí. Bí mo
Oh.
ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní account number bọ̀dá mi yẹn nìyẹn wí.
Ṣé ẹ ti rí báyìí? Ó send account number brother ẹ̀ sí Mr. Kẹ́hìndé. Wọ́n attack Alhaji Kọ́lá Olótù pé Alhaji Kọ́lá Olótù ò mọ tí wọ́n ń sọ, pé sọkúsọ ni Kọ́lá Olótù ń sọ, Kọ́lá Olótù ń parọ́ mọ́ ẹ. Kọ́lá Olótù wá sọ pé account number tó send ó rí lọ́wọ́ mi yìí, anybody tó bá mọ ẹni tó ní account number yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá, a máa fẹ́ nìyẹn ní ₦1 million. Alhaji Kọ́lá Olótù ò create account number fúnra ẹ̀. Account number tí Mr. Kẹ́hìndé send sí pé account number tí Muyideen send sóhun rèé o, ó lá account number brother òun o. Kẹ́hìndé deny lákọ̀ọ́kọ́ àtàfà tó ń takù Alhaji Kọ́lá Olótù pé kò sí ní tó jọ ọ̀rọ̀ ₦5 million ló mú Alhaji Kọ́lá Olótù jáde wípé anybody tó bá bá wa rí ẹni tó ní account tó ń bẹ lọ́wọ́ òun yìí o, tí Mr. Kẹ́hìndé send sí òun yìí o, á gba ₦1 million.
Pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú account yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn. Mo bá send account number yẹn.
Ẹ máa gbọ́.
Láti àtẹ tí wàá send account number.
Yes, sir.
Ṣé ẹni tí ẹ send account number ló sọ fún yín pé òun rí owó kankan?
Ẹni yẹn, bọ̀dá mi yẹn ò rí owó kankan.
Owó kí lẹ fẹ́? Bọ̀dá yẹn ò rí owó kankan. Owó kíni? Owó tí wàá fi bẹ̀rẹ̀ business? Owó tí kíni tí wàá fi bẹ̀rẹ̀ business tí Mr. Kẹ́hìndé tó ṣàdéhùn wípé òun máa fún ẹ kó fi bẹ̀rẹ̀ ọjà láti fi establish ara ẹ̀? Bọ̀dá yẹn ò rí owó kankan. Mr. Kẹ́hìndé, why tẹ promise 5 million tẹ ẹ send ẹ sí? Ọ̀rọ̀ máa kẹ́yìn náà o.
Láti yẹn, láti gbà yẹn tí fi di sìn, tí tó fi di sìn.
Now, kí wàá ní ọ̀rọ̀ tí ṣe Kọ́lá Olóòtú, kí ni wọ́n sọ tí ẹ̀yin fi wá síbí báyìí? Torí bẹ́ẹ̀ jẹ́ bóyá wáyé pé ẹ̀gbọ́n yín yẹn, nígbà tá ti kéde, tá kéde sórí social media yẹn, nígbà ẹ̀gbọ́n yín yẹn bẹ̀rẹ̀ sí panic pé ìfà ẹ̀mẹ́ta ló dákú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wò jẹ.
Now wọ́n fi ń lọ òun.
Now.
Ẹ̀gbọ́n rẹ̀ dákú lẹ́ẹ̀mẹ́ta nígbà tí ẹ̀gbọ́n gbọ́ wípé, sorry, nígbà tí ẹ̀gbọ́n gbọ́ wípé wọ́n kéde wípé anybody tó bá ní account number yìí o, àwọn máa fún ní ₦1 million. Ẹ̀gbọ́n wa dákú.
Ẹ ló ti fi.
Ẹ jọ̀ọ́, kí ló mẹ́gbọ́n dákú? Bóyá kò yé mi o. Anybody tó bá lè bá mi comment lórí ẹ̀, kí ló mú ẹ̀gbọ́n dákú?
Ó ti fi.
Abbas Saheed Shittu, you are welcome. Ẹ jọ̀ọ́, kí ló mú ẹ̀gbọ́n dákú?
Pé òun wà.
Ní sùúrù, ní sùúrù. Ẹ̀gbọ́n dákú lẹ́ẹ̀mẹ́ta nígbà tí wọ́n sọ wípé anybody tó bá ní account number yìí o, tí Mr. Kọ́lá Olóòtú ò bá gbé jáde wípé àwọn á fún ẹni tó bá ní account number yìí ní ₦1 million, àyìnbá máa fà á lórí ọ̀rọ̀ ó ṣe mimic, kò ṣe mimic. Ìwọ náà sì ní jáde, mi ti dájọ́ o, láti gba human rights lọ láti sọ fún gbogbo ayé wípé ìwọ ló padà send account number sí Mr. Kẹ́hìndé, lẹ́yìn ìgbà tó o ti sọ fún wa pé ìwọ àti Mr. Kẹ́hìndé ẹ̀ kíjọ ń sọ lọ́rọ̀. Níjọ́ tí àwọn àfáà wo olóríire yìí tí wọ́n ń béèrè question lọ́wọ́ rẹ tó interview ẹ̀, wáyé tó o sọ níbẹ̀ níwájú àwọn àfáà wa yẹn pé, "Ah, Mr. Kẹ́hìndé yẹn pè mí o, Mr. Kẹ́hìndé yẹn pè mí o, ó dẹ̀ sọ pé òun fẹ́ ràn mí lọ́wọ́ o, ó lóun fẹ́ fún mi ní ₦5 million"? Àwọn tá padà wá lọ gbé wípé o fẹ́ gba ₦5 million láti padà sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, wọn ò ní gbé mọ́ngbà yẹn. Wọ́n á mọ̀ pé ó ti jáde lẹ́nu rẹ̀, o ti sọ jáde fúnra rẹ̀ pé Mr. Kẹ́hìndé làwọn fẹ́ fún ẹ lówó. Ó sọ níwájú àwọn àfa wa. Ó sọ níwájú àwọn àfa. O kàn sọ ń jọ ẹ̀ ni pé Mr. Kẹ́hìndé ló mimic ohùn ẹ. Ó tiẹ̀ sọ tó jọ pé bóyá ìwọ àti Mr. Kẹ́hìndé ẹjọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọ́n fẹ́ dẹ́ lókòwò, wọn ò dẹ́ lókòwò, wọ́n fẹ́ o send account number, o send account number. Àgbọ̀ rárá nínú first video ẹ o. Tó bá jásí pé o bá sọ ọ́ jáde fúnra rẹ̀ ńgbà yẹn ni ọ̀rọ̀ o fẹ́ gba 5 million láti padà sọ́dọ̀ Àgbàlá Gabriel yìí kò ní jáde. Dájúdájú, tó bá gba ₦5 million yẹn náà, ó sẹnu kẹ́mú náà ni, sẹni tí ó gbọ́ kankan mọ́. Kódà kò ní kan Kọ́lá Olótù. Ábẹ̀rẹ̀ àti pé Kọ́lá Olótù wà ní ẹni tó bá ní account number yìí o, kó àwọn máa fún ní ₦1 million. Mo rò pé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi dáadáa o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá understand ọ̀rọ̀ mi, mo ní di comment yín. Ọláwálé Jaji, you are welcome. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ yìí lọ o, ọ̀rọ̀ ń lójú túbọ̀ o.
Wá wanted.
Bẹ́ẹ̀ni, bọ̀dá mi yẹn sá káàkiri báyìí.
Why ìtàn sá kiri? Ah, ìyẹn ló strange sí mi o. Wọ́n make announcement pé tó bá ní account number, wọ́n fún ₦1 million. Bọ̀dá rẹ̀ ń sá káàkiri, bọ̀dá rẹ̀ ń dákú lẹ́ẹ̀mẹ́ta fún kínni? Ṣé wọ́n ṣẹ̀ ni?
Ọlọ́pàá kọ́ ló kéde pé you are wanted o. Ọlọ́pàá kọ́ ló kéde wípé you are wanted o. Wọ́n kàn ní ẹni tó bá bá wa rí àká nígbà tọ́rọ̀ ti di wọ́n mi wíkẹ́ òun mi, èmi kọ́ ni mo làkáǹtì, mi ò bá wọn sọ̀rọ̀, mi ò ṣe gbá, mi ò ṣàwo, ló mú Kọ́lá Olótú kéde síta. 5 million ń bọ̀ látọ̀dọ̀ àwọn èèyàn báyìí o, àti àjì àti Mákà o. Tó bá jásí pé ń jọ́ táwọn àáfàá wa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ, ó bá sọ òdodo níjọ́ náà wípé mo bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ o, ó dẹ̀ sọ fún mi pé òun á dá mi lókoòwò pẹ̀lú ₦5 million, kò ní di ọ̀rọ̀ ó fẹ́ padà sọ́dọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú ₦5 million o. Anybody tó bá padà wá gbé fídíò yẹn jáde, wàá rí pé ó sọnù ọ̀rọ̀ fídíò kan yàwó pé ₦5 million ló lè yanjú ẹ̀, ló lè yanjú kíni? ₦5 million ló lè ṣe kíni? Ló lè yanjú ẹ̀, yanjú kíni? Yanjú wàhálà tí ń bẹ láàrin wa àtàgbàlá Gabriel. Anywhere, anybody, any places lẹ́wọ̀n yìí láwọn èèyàn lè tú sí. ₦5 million ló máa yanjú ẹ̀, ló máa mú mi padà. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, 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 ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́ àwọn voice kan, àwọn tí wọ́n sọ pé olóò nídìí ₦5 million láti padà sọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n á jẹ̀bi o. Be real, wọ́n á jẹ̀bi o. Pẹ̀lú àwọn voice ẹ àti voice brother ẹ tó ń dákú, tó ń sá káàkiri yìí, wọ́n á jẹ̀bi o. Man arada nafsahu ila tuhuma fala talumanna man azaha bihi zonna. Ẹni bá darí ẹ̀mí ara rẹ̀ lọ síbi káyé kẹfín sí, ẹ má bu ẹni tó bá dábàá búsùrù ẹni bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n sọ pé ó fẹ́ gba ₦5 million láti padà sọ́dọ̀ Àgbàlá Gabriel, wọn ò jẹ̀bi o, látara voice wa àti brother ẹ nígbà tẹ́ ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Bọ́dà rẹ̀ ò nídìí láti dákú o. Bọ́dà rẹ̀ kò nídìí láti sá kiri o. Kí bọ́dà rẹ̀ má dákú o. Wọn gbọ́dọ̀ dákú rárá lásìkò táwa yìí o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá ń bẹ́lẹ́gbẹ́ bọ̀dá ẹ̀, ẹ bá sọ fún bọ̀dá ẹ̀ pé ká má dákú o, torí tó bá dákú, a ní ráyè rójútu ọ̀rọ̀ yìí o. ₦1 million sì ń bẹ́ ńlẹ̀ o. Àmọ́ ní sùúrù, dákẹ́ nísìnyí, dákẹ́. ₦1 million ń bẹ́ ńlẹ̀ o. Nísìnyí gbà tẹ́ wá lọ sí human rights yìí nísìnyí, ṣé láti lè sọ pé I don't understand, me understand, wàhálà kò yé mi, kò yé mi rárá, kò yé mi. Ẹ já máa gbọ́ lọ.
Tí ò lọ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Now, ẹni yẹn tí nọ́mbà wà lọ́wọ́ rẹ̀, tí iPhone account number, ṣé ẹni yẹn ó sọ pé kò receive ẹni owó kẹ̀kẹ́?
Question wo lẹ́yìn náà ń béèrè yìí? Ah, ẹ̀yin tẹ́ ń béèrè question yìí gan, ẹ̀yin gan funny. Ẹnì yẹn ó lóun receive owó kankan, kò lóun receive owó kankan. Ah, God, God, God! Ah, mi ò mẹ́ni tó ń ṣe interview yìí o, but ẹni tó ń ṣe interview yìí o, ah, I'm sorry to say this, sir, ẹ interview ọ̀rọ̀ yẹn dáadáa. Èèyàn ń dákú, èèyàn lòun dákú, èèyàn ń sá káàkiri. Ṣó gbowó ní fi sá kiri ni àbí? Mi ò understand. Tẹ́fí ní ẹni yẹn lòun ò ṣe, ẹni yẹn lòun receive owó àbí sáwọn expect owó ni?
Bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú account ẹ̀ látìgbà tí Mr. Kẹ́hìndé yẹn ta ti send account number.
Kí ló wá bí wọ́n wá ẹni yìí bẹ́ẹ̀ tó bá rí?
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ṣàlàyé n tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń tó fi ń sọ Aburú nípa mi láti fi rope mi lójú àwọn lójú aráyé, lójú ní social media.
sọ ìtàsọ yẹn.
So tẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr.
Ọlọ́run ọba o.
Kẹ́hìndé.
Auzubillahi. Mr. Muhyiddin, inú Islam tiwa tó ṣẹ̀ṣẹ̀ welcome sí i, wọn kì í dábàá o, ìdábàá bú àwọn. Ó ní ó lè jẹ́ wípé Mr. Kọ́lá Olótù ó ti gba owó kan lọ́wọ́ Àgbàlá ẹ̀, lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Ṣé o lè proof ẹ̀ ní court of law?
Ṣó o lè proof ẹ̀ ní court of law? Kò sí, ó lè jẹ́ pé níwájú adájọ́ o. Ṣó o lè proof ẹ̀ wípé, ah, Mr. Kẹ́hìndé ó fún Kọ́lá Olóòtú lówó? Ṣó o lè proof ẹ̀? Ìbẹ̀rẹ̀ ẹjọ́ mọ̀lẹ̀ yẹn rí fa èyí mẹ́rin mọ́ ibi tó máa parí sí.
Tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ní Kọ́lá Olóòtú.
So mà pé òun sọ̀rọ̀ yẹn nísìnyí with authentication wípé yes, Kọ́lá Olóòtú gba owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú wá gbà yẹn o, òun ló wá mú Kọ́lá Olóòtú máa parọ́ mọ́ ẹ.
Yúróòpù mi lákọ̀ọ́kọ́ tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million.
Ṣe gbọ́ báyìí? Ó ní wọ́n ó tún padà síbi mimic yẹn o, wípé wọ́n mimic ohùn òun pé òun gba ₦5 million. Fídíò rẹ̀ tá a rí níta, ó kàn sọ wípé 5 million ló máa ṣe é ni ló máa yanjú ẹ. Wọ́n gan fúnra rẹ̀ ò sọ ń bẹ̀ wípé ó ti gba ₦5 million. Ẹ̀yin èèyàn, jọ̀ọ́, tẹ́ ẹ bá bá mi rí fídíò bíi tí Muyideen ti sọ pé mo ti gba ₦5 million tán mimic ẹ o, ẹ bá mi send ẹ sórí 08033512189, 08033512189, ní ibi tí Muyideen ti sọ̀rọ̀ wípé mo gba ₦5 million, káwá wò pé wọ́n mimic ohùn ẹ̀. Torí fídíò tiẹ̀ táwa rí ń ta o, ó sọ pé o gba ₦5 million o. Wọ́n béèrè question lọ́wọ́ rẹ ni o pé ìjà wa àti Àgbàlá Gabriel, ó dẹ̀ ní ₦5 million. Tó o bá ti rí ₦5 million, ọ̀rọ̀ tó sọ táwa gbọ́ nìyẹn o.
Lọ́wọ́ Mr. Kẹ́hìndé ẹ alájà kan ó fẹ́ rán mi lọ Mẹ́kà, ó ṣe gbá kan nǹkan kan fi rope mi tí mo fi jáde sí mo ṣe social media tí mo ṣe láti
Ẹ má dà pọ̀. Now, ṣé alájà kan promise kò fẹ́ rẹ lọ Mọ́kà?
Alájà kan kò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yìí.
Alájà kan kò promise.
Ẹ gbọ́ akọ́ kẹ̀kẹ́ ní lọ́wọ́ pé alájà làgbájá wọ́n yóò fẹ́ rẹ lọ Mọ́kà.
Mi gbá kọ́ kankan rí pé alájà kankan ràn mí ní Mẹ́kà.
Good.
So ẹ lè receive aṣọ kẹ̀kẹ́ rí?
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody. Mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí ìgbà tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ?
Kò sí nǹkan kan tó jọ ń gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ. Àrí ìrísọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ.
Níta bá bí ní kẹ́ ẹ̀ dáhùn.
Yes, sir.
Torí pé kì í ṣe ẹ̀yin tẹ́lẹ̀ sọ̀rọ̀ lẹ̀ gbọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn àgbáyé wọn gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ ni sir.
Gbogbo kíbi tẹ́ bá ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti gbọ́ èdè Yorùbá yìí, tí wọ́n ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni sir.
So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí ẹ̀ka tó jẹ́ òdodo ń bẹ̀.
Kò sí kankan tó jẹ́ òdodo nínú.
Ṣé ẹ mọ orúkọ mi lẹ́wà?
Bẹ́ẹ̀ ni sir.
Orúkọ mi lẹ́wà ní ọ́fíìsì human rights tá à ń pè ní Focal Point Human Rights Initiatives, tá a mọ̀ sí Voices for the Voiceless.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
So now, tá a bá wá lọ wádìí nǹkan, tá a bá rí pé lóòótọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe Chief Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify. Even tá a bá rí nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify.
Mi ò kọ́ yín níṣẹ́ yín o, human rights. Mi ò kọ́ yín níṣẹ́ yín o, mi ò kọ́ yín níṣẹ́ yín o. Àmọ́ tẹ́ ẹ̀ bá kọ́kọ́ ṣe before kẹ́ ẹ tó ṣe interview fún Muyideen yìí, Kọ́lá Olótù ò kéré nílùú Ìbàdàn. Kọ́lá Olótù kò kéré nílùú Ìbàdàn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé rédíò broadcaster ní Kọ́lá Olótù, bàbá Mágàjí tún ni. Before kẹ́ ẹ tó ṣe interview fún Muyideen yẹn ńgbà tó gbẹ́jọ́ wá yẹn, ẹ bá kọ́kọ́ pe Kọ́lá Olótù, ẹ bá kọ́kọ́ pe Kọ́lá Olótù. Nǹkan yín ṣe yín o. Mo believe pé bó ṣe yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe é nìyẹn o. Ẹ bá pè é, Alhaji Kọ́lá Olótù, ẹnìkan wà ń bíbà yìí o, ó lóun jẹ́ Muyideen, òun àti màmá ẹ̀ wọ́n wá sọ nǹkan báyìí, wọ́n wá sọ nǹkan báyìí, before kẹ́ẹ̀tì ẹ̀ tó gbé kámẹ́rà sí ojú ẹ̀. But tó bá yẹ pé èmi o àbírú àwa o náà bá gbèrú nǹkan báyẹn wá fún, á kọ́kọ́ pẹ́ ẹni tó lọ́rọ̀ náà.
Before ká tó sọ pé a gbèrú nǹkan báyẹn síta, because gbogbo ọ̀rọ̀ tí Muyideen sọ yìí nísìn, àwọn ọ̀rọ̀ míì náà wà ń bẹ̀ tó lè jẹ́ àkóbá fóun gangan fúnra rẹ̀. Mi mọ̀ bóyá àwọn tí wọ́n ń gbọ́ wa ẹ understand nǹkan tí mo sọ yẹn o. Tìyé Muyideen, àwọn evidence tó wà wà lọ́wọ́ wa lórí ọ̀rọ̀ ₦5 million or no ₦5 million, a wá play ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wá bá wa wò ó bóyá wọ́n mímí kí ẹ ní o, àbí Muyideen gangan fúnra rẹ̀ òun ló sọ̀rọ̀ yẹn jáde. Kí ni account number ṣe lọ́wọ́ Mr. Kẹ́hìndé? Báwo ni account number ṣe dọ́dọ̀ Mr. Kẹ́hìndé? Commander, you are welcome. Báwo ni account number ṣe dọ́dọ̀ Mr. Kẹ́hìndé? Kí lẹ sọ débẹ̀? Kí lẹ bá débẹ̀? Báwo ni ₦5 million ṣe jáde? Ṣó gba 5 million? Ṣó gba 5 million? Ṣó béèrè 5 million? Ṣó béèrè 5 million? Èyí tó ń sọ ní human rights yẹn, à ń gbọ́ ọ ni. Èyí tí wà àti Mr. Kẹ́hìndé wá jọ sọ tí 5 million fi jáde, ẹ jẹ́ kí gbogbo akátẹ́tí ká gbọ́. Èyí tí wà àti Mr. Kẹ́hìndé tẹ́ ẹ jọ sọ. Sorry, má bínú.
Mo send sí yín, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́.
Mo ń bọ̀ kí n tó play voice yìí eléyìí. Ẹ jẹ́ kó play àwọn voice yìí ná. Ó lè ṣeéṣe kí wọn náà ti bá voice yẹn pàdé. Ó lè ṣeéṣe kó o ti bá voice yẹn pàdé. Àmọ́ ẹ jẹ́ asáré gbọ́ eléyìí báyìí. Ó ga o. Ok.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé.
Ẹ jọ̀ọ́, mo ní di comment èèyàn márùn. Ta ló ń sọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ yìí? Mo ní di comment èèyàn márùn. Ta lẹni tí mo play voice ẹ yìí? Ẹ jọ̀ọ́, ta lẹni náà? Ẹni bá mẹni tí ń sọ̀rọ̀ yìí yóò gba ₦1 million bí ibi Kọ́lá Olótù. Muyideen, good.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS ká ṣe owó yẹn sí owó ṣọ́ọ̀pù yẹn sí POS sà.
Ẹ jọ̀ọ́, ẹgbọ́n tí Muyideen sọ ń bẹ̀ yẹn. Hello sir, ẹ jọ̀ọ́, ṣé kí n pe POS ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn? Ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn. Kò sọ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n pe POS ká ṣe owó tí mo fẹ́ fi padà sọ́dọ̀ Àgbàlá Gabriel síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́ o, ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn.
Torí SIM card mi, mo ń yọ sí inú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní. Kò tí ì sí fóònù lọ́wọ́ mi báyìí, mi tí ní personal phone mi gangan tí mò ń lò. Mo ń yọ SIM card mi sínú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní.
Sọ fún wípé ṣé kò send account?
Ṣé kí n send account POS, kẹ bá mi send owó ṣọ́ọ̀pù yẹn sí POS, kẹ bá mi ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Nísòro, that is voice number one. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé mi o.
That is voice number one. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ wo ni wọ́n bá débẹ̀ tẹ́lẹ̀. Kí n náà sọ débi pé ṣé kí n send account number, kẹ́ ẹ send owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn. Láftàgbà tí òun àti Mr. Kẹ́hìndé tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tí Mr. Kẹ́hìndé dẹ̀ ti jẹ́ kó yé pé ìrànlọ́wọ́ làwọn lè ṣe fún un, tóun náà fẹ́nu ara rẹ̀ sọ wípé kò sówó lọ́wọ́ òun. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, kú ẹkú ẹkú.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun ni ẹ máa ẹni yẹn máa sọ orúkọ ara ẹ. Ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ lẹ́lẹ́kejì yìí, ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ mọ̀ bó ṣe jẹ́.
Tọ́jú ẹ̀yìn kò ní sẹ́mi. Ọ̀dọ̀ ẹni tí ó wà nísìn, bí bàbá ni mo jẹ́ fún un.
Ọ̀dọ̀ ẹni tó wà yìí nísìn, bíi bàbá ni mo jẹ́ fún. Ọ̀dọ̀ ẹni yìí ni Mr. Muhyiddin wà tó ti jọ ń pe òun àtẹ́ni yìí ni wọ́n jọ ń pe Mr. Kẹ́hìndé l'Amẹ́ríkà.
Ó ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ fún mi náà ni mo fi bá ti símù ẹ̀bọ́nú fóònù mi. Àkáǹtì tí ó ṣe sí, kò sí wàhálà kankan, yóò máa rí nǹkan ẹgbàá, ó máa fi yanjú tó fẹ́ yanjú. Ọlọ́run lójú òní, Ọlọ́run ó bù sí yín lápò ẹ̀ ní wọ́wọ́ tí ìdààmú kéré tóbi kò ní wọlé tọ̀yìn tó ti báyẹn. Àkáǹtì tí ó ṣe sí, àkáǹtì tí ó ní fún wẹ̀mí yóò pé yóò lọ ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n owó náà ló fi lọ open bank. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní ìtọ́jú láàárọ̀ ẹ̀ gan-an láti náà tó ní gan-an ni mo bá mo ṣe try.
Sorry, ẹni yìí ti jẹ́ kó yé wa wípé ẹni tí ó jẹ láàárọ̀ yìí gan, ọ̀dọ̀ òun ló wà. Ẹni tó jẹ láàárọ̀ yìí gan, ipasẹ̀ òun lọ́lọ́run ti ṣe é fún un, torí pé àkáǹtì tí ó send, tẹ́ ẹ bá send owó yẹn sí, kò sí problem, arówó yẹn gbà.
Hello, sir.
Àkáǹtì yẹn.
Muyideen
Over to Muhyiddin Bank.
Ni sir. Hello.
Ó ṣe fọ́tò ìgbàsẹ́ ló sọ.
Ah, hello sir. Ẹ àkáǹtì tẹ máa bá mi ṣe sí nìyẹn. Muyideen ló sọ̀rọ̀. Muyideen ló sọ̀rọ̀. Àkáǹtì tẹ máa bá mi ṣe sí lélẹ́yìí. Ẹ bá ṣe sàkáǹtì yìí. Ẹ bá ṣe sàkáǹtì GT Bank.
Sorry, sorry, ó ti wá send account number yẹn. Account number yẹn, GT Bank ni. Mi ò ní láǹfààní àti pé account number yẹn jáde. Account number yẹn rèé. Ó ní ẹ sáà ti rí account number, GT Bank ní account number yẹn. Ok.
Hello, sir.
Mò ń gbọ́.
Mr. Kẹ́hìndé àti Muhyiddin, wọ́n ti ń sọ̀rọ̀ báyìí.
Ó pè mí sí ni mi ò lè send ẹ̀ right now. Èmi àárọ̀ la ṣì wà yìí, so ìgbà tí mo pè é lẹ́ẹ̀mejì, ẹ̀gbọ́n ẹ ní pé àwọn kan wá gbé.
Muyideen ni sir.
Àkójúmọ́ sà, kú.
Sorry.
Gbé ẹ.
Mr. Kẹ́hìndé ló ti ń bá Muhyiddin sọ̀rọ̀ yẹn o. Mi ò ní interrupt, kí gbogbo wa kẹ́ ẹ lè farabalẹ̀ gbọ́ ohun táwọn méjèèjì tí wọ́n jọ sọ.
Wípé wọ́n wá gbé ẹ jáde. Mo wá béèrè pé àwọn wo ló wá gbé ẹ jáde, wípé ṣé kìí ṣe àwọn tó ń use ẹ, tán lo TikTok ẹ, tán gba owó lọ́wọ́ ẹ nìyẹn.
Dákẹ́, máa interrupt díẹ̀díẹ̀, má bínú. Mr. Kẹ́hìndé òun ta brain fún wípé àkáǹtì tó send sí mi, ṣé kìí ṣe àkáǹtì àwọn tó wọ́n ń lo TikTok yẹ, tó fi ń takú Àgbàlá Gabriel, tó fi ń bẹ̀ ẹ́ níṣẹ́ ní bàbá tó jẹ́ ẹnìyẹn bá sọ̀rọ̀ owó ni ẹnìyẹn ká sọ̀rọ̀ lábẹ́lẹ́ nígbà àbúrò bàbá rẹ̀ ní sọ̀rọ̀, àbúrò bàbá rẹ̀ òun ní sọ̀rọ̀. Kódà tó jẹ láàárọ̀ yìí gan, kò sí wàhálà, èmi ni mo ṣe fún un.
Ọlọ́run sì ti yàn dáadáa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kì í ṣẹlẹ̀ nígbà mí. Ọlọ́run ló ní kó ṣàánú ẹ̀.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Solution náà ló kù tá a nídìí báyìí o. Solution yìí náà làwọn ń wá báyìí.
Nígbà gbogbo tẹ́ bá lágbára láti gbà lọ́wọ́ ẹ̀sìn. Tẹ́ bá gbé ẹ bá fẹ́ sẹ́ǹdẹ̀, ó máa rí gbà. Kò sí wàhálà kankan.
Ah, ṣé bọ̀dá tó dákú náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí nígbà tó dọ̀rọ̀ olówó dé nísìn, bọ̀dá ti ń sọ pé àbúrò bàbá rẹ̀ ti sọ pé, ah, mo bá bẹ̀bẹ̀ ní, ẹ dákun, ẹ bá send ẹ kó tiẹ̀ ní tí ó kọ́kọ́ jẹ láàárọ̀ yìí ná. Ẹni tí ó ṣẹ̀ tẹ́ ń bá bẹ̀bẹ̀, kí ló ṣe tẹ́ fi ń bá bẹ̀bẹ̀ wá lé ní sẹ́yìn lẹ ẹ wá dákú àkọ́yẹ́kẹ́ dákú o.
Tí bá jí náà, because àárọ̀ la ṣì wà. Ó lè pè mí padà.
Mr. Kẹ́hìndé yìí gan clown ni Mr. Kẹ́hìndé.
In 2 hours. Ṣùgbọ́n ṣó ti pèyàwó ẹ? Ṣó ti pèyàwó ẹ?
Ẹ máa gbọ́ o.
Ẹ fífọ ṣebí fóun kan ló fi pè mí, ò dẹ̀ pèyàwó ẹ kó fọkàn balẹ̀, kó kò mọbi tó wà náà, kó pé kó náà fọkàn balẹ̀ pálàáfíà ló wà. Mo ti gbọ́.
Bàbá.
Pè mí padà in 2 hours.
Sorry, Mr. Kẹ́hìndé, àbúrò bàbá Muyideen sáà ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ní tiẹ̀ ni pé àní ò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀, kò sí ní tí yóò jẹsẹ̀, ah, owó la pé, ah, náà ni Muyideen sọ pé ẹ wá gbogbo tẹ́ ẹ̀ ń sọ, mo pè yàwó mi ò pè yàwó mi ò, iye ò tiẹ̀ kọ́kọ́ kà mí ná, àní ẹ kọ́kọ́ bá ń send owó, ah. Àbí mi tí ì jẹun, ẹni kí n máa pè yàwó mi, ah, ebi ẹ wọnú kó kékeré kan kọ́rọ̀ mi wọ̀ náà, àní ẹ kọ́kọ́ send owó kọ́kọ́ jẹun náà, ah.
Bọ̀ nǹkan tẹ̀mí ń sọ ń sìn, àwọn owó tó gbà ń TikTok, àwọn tó ń lò ẹ́ yẹn, ṣé wọn ò fún ẹ lówó kankan ni?
Àbúrò bàbá rẹ̀ sàn tó ń já sí lábẹ́lẹ̀, wọ́n fún lówó, wọ́n fún lówó. Mo like máa yẹn o, máa ta ló dákú yẹn, mo like ẹ o. Ìyẹn à ìyẹn náà ó sì ò ṣe 5 million bá wọlé, ó sì ò ṣe à, kódà bó ṣe 200 or 300, èmi náà rí ń bẹ̀ à.
Ah ah, no, wọn àwọn TikTok ń sanwó ó mọ̀ báwọn blogger tó ń lò ẹ́ yẹn, owó náà ń gbà tán fi make at least ó yẹ kán lè fún ẹ lówó, owó tó fi ń ṣe gbogbo kinní yẹn ńgbà tó wá ń ṣe ń sìn tó rí ẹ.
Kẹ́hìndé Ẹ máa gbọ́ ibi tó yẹ kó ti fura rèé o. Oní ìmùlẹ̀ Àgbàlá Gabriel ni Mr. Kẹ́hìndé. Oní ìmùlẹ̀ Àgbàlá Gabriel ni ọ̀rẹ́ ẹ̀ ní tímọ́tímọ́. Ó wá pè ẹ́, ó wá fura. Yín tó wà lórí ẹ̀mí tiẹ̀ ò ní wọ́n ń sọ lọ. Wọ́n yé sọ bẹ́ẹ̀, ayé ò rí báwọn. Muyideen, you are welcome to Islam o. Àmọ́ torí inú Islam tó wọ̀ yìí, lọ sí ìdáhùn dáadáa o. Kò rí báwọn. Ẹ ìmùlẹ̀ èèyàn, ìmùlẹ̀ Àgbàlá Gabriel, ó wá ń pè ẹ́ tó ti ra màálù fún ẹ níjọ́ wedding, ó wá ń pè ẹ́, ìwọ náà dẹ̀ ń ṣe free lọ́ba òun. Ayé orí bó ṣe rò ó. Ó yá, continue.
Anything gbà so kí benefit wo ló wá rí mbẹ̀ ńgbà yẹn? Ẹ ò rí benefit kankan bẹ̀. Gbogbo àwọn tó lò ẹ́ yẹn, onídìí àti tó bá fẹ́ jẹ́ kémi ẹ̀pù ẹ o, onídìí àti.
Ṣe gbọ́? Islam is the only way TV. I am the one interview him at Human Rights. Good of you. Ẹ̀yin lẹ interview ẹ̀ ní Human Rights, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀, alhamdulillah. Ẹ mo ti sọ̀rọ̀ kan síwájú kẹ́ tó wọrí program. Mo ní rúgbà tó wá bá yín yẹn, ẹ bá ti pe Alhaji Kọ́lá Olótùú before kẹ́ ẹ tó gbé kámẹ́rà interview yẹn sí lójú.
Ẹ̀mí tẹ́ bá pe Alhaji Kọ́lá Olótù nísìnyí, tó yẹ pé ọ̀rọ̀ ọ̀dọ̀ tiwa ni àwọn kọ́kọ́ pe ẹni tó lọ́rọ̀ yẹn o, pé tó ẹni tó lọ́rọ̀ o, báyìí báyìí ẹnìkan mọ̀rọ̀ wá báyìí o. Mo rò pé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi sà bọ̀ ṣẹ́ mọ̀ báwa ṣe ń ṣe tiwa lọ́dọ̀ wa, ó lè yàtọ̀ sí bá ṣe ń ṣe tiyín lọ́dọ̀ yín. Mi ò blame yín o. Mo ní lọ́dọ̀ tiwa gbáyìí pé ọmọ ìyá kan náà ni wá. One of my best followers ní, you are welcome.
Kó yàgò fún gbogbo wọn. Don't let anybody be using you again. Kọ́mọ̀ máa tarnish orúkọ ẹni ẹlẹ́ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, gbogbo ẹ̀ náà lèmi náà ń wò lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò dáa.
Ẹ̀sà dájú káyìndé.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣe é pé Mr. Kẹ́hìndé ti ń sọ̀rọ̀ tiẹ̀ lọ, òun ti achieve aim tiẹ̀, nítorí òun fẹ́ gbọ́ pé àwọn kan ní wọ́n gbéṣẹ́ fún Muyideen ní Muyideen fi bọ́ sórí TikTok, ló fi ń fèsì Àgbàlá Gabriel, ló fi ń sọ òun ti achieve aim ẹ̀, nítorí òun fẹ́ get, òun ti get ẹ̀ gẹ́gẹ́ bí ìmùlẹ̀ Àgbàlá Gabriel. Òdodo ọ̀làwó sọ bí o. Ẹ wá gbọ́ èsì tí Muyideen tó fẹ́ fún Mr. Kẹ́hìndé padà.
Kí ni solution tá a lè ṣe báyìí? Ṣé ẹ gbọ́ sà?
Kí ni solution? Ó ní solution tá a lè ṣe báyìí.
Mò ń gbọ́.
Ẹ bá mi send owó díẹ̀ kí n get phone so that a lè ráyè sọ̀rọ̀ better. Ẹ send owó díẹ̀ kí n get phone kékeré kan náà.
Mr. Muideen ní kí Mr. Kẹ́hìndé send owó díẹ̀ kóun fi get fóònù kékeré kan náà, àwọn ò lè ráyè sọ̀rọ̀ better dáadáa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àbúrò bàbá rẹ̀ sọ wípé fóònù òun ni wọ́n yọ SIM card Muideen sí tó fi ń pe Mr. Kẹ́hìndé. Muideen ò ní fóònù lọ́wọ́, ó wá ní kí Mr. Kẹ́hìndé send owó kékeré kan sóun náà kóun get fóònù náà. Continue.
So that èmi àti yín á lè ráyè sọ̀rọ̀ better dáadáa wọ́n lọ̀ wọ̀.
Ok, ẹ pè mí padà in 2 hours, má worry. Ẹ lọ bèrè iye tó ń ta fóònù, lọ bèrè fóònù tó sì lè máa lò. So tó bá ti bèrè, text mi, kò send text sí mi.
Sà, kò ní di pé mo lè máa waste time. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́.
Ṣé ẹ gbọ́ sà? Fóònù tí wọ́n sì kéré jù bá a sì lè rí báyìí. Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ èèyàn mú 140, 130, one.
Sorry, sorry, Madam Rukaya Rushewe, ẹ má bínú. Irú ohun tẹ́ ẹ sọ yìí nísìn, ẹ̀ṣẹ̀ ni. Ẹ mọ̀dí tó fi jẹ́ṣẹ̀ ni wípé pé bóyá Àgbàlá Gabriel ló set Mr. Kẹ́hìndé sí Muideen, àbá nìyẹn, àbá nìyẹn, ẹ̀ṣẹ̀ ni. Àwọn tó jọ̀rẹ̀ yín, Ọlọ́run ní jẹ́ ká ní iṣu o, àwa náà ò ní ní lágbára Ọlọ́run o. Gbogbo ẹni tó bá jọ̀rẹ̀ èèyàn láyé, ó lè wá ọ̀nà láti mú yàn kúrò nínú tó bá jẹ́ ọ̀rọ̀ òdodo, ó lè wá ọ̀nà láti mú yàn kúrò nínú ìdààmú. Àwa náà máa ṣe tàjọjọ́ rẹ̀ ṣe ti understand? Kì í pé bóyá pé Àgbàlá Gabriel ló wá set Mr. Kẹ́hìndé bóyá lọ track Muideen. Muideen náà máa padà sọ mọ́nú ọ̀rọ̀ tó bá yá. Ṣótiyé? Muideen náà máa padà sọ mọ́nú ọ̀rọ̀ tó bá yá. Ṣe ti gbọ́?
Ní Yorùbá ní fóònù kékeré tí wọ́n sì máa ra dáadáa.
Mr. Kẹ́hìndé béèrè lọ́wọ́ ẹ̀ pé tí yẹn bá máa rí fóònù nísìn, á tó èlò.
And àdẹ̀gbọ́dọ̀ ra àgbọ́dọ̀ ra second hand, hand to hand, ó léwu. Fóònù tí ó bá ní receipt, èèyàn kan gbọ́dọ̀ rà. Ẹ tí wọ́n bẹ̀ jẹ́ fóònù tuntun tí wọ́n.
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right?
Ẹ wá bí tí 5 million ti jáde o. Ẹ wá wo bí tí 5 million ti jáde. Mr. Kẹ́hìndé wá dá a padà wípé ó ṣáà sọ fún wa wípé ₦5 million ló máa settle gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ẹ máa gbọ́, ẹ dákun o.
Àbí?
Àtọwọ́ ṣọ́ọ̀bù àtọwọ́ ọjà.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn ẹ́?
Bàbá àbúrò bàbá ẹ̀ òjò sọ̀rọ̀. Àbúrò bàbá ẹ̀ kò jẹ́ kó sọ̀rọ̀. Nígbà tí Mr. Kẹ́hìndé ní ṣe tó bá ti rí ₦5 million, wàá lọ settle pẹ̀lú Àgbàlá Gabriel, àbúrò bàbá kan gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ní. Ẹ̀yin yẹn farabalẹ̀ gbọ́ àárín yẹn dáadáa.
Gbogbo case yẹn ẹ́?
Láàrin ìjà àtàgbàlá mẹ́tí bá rí owó.
Oh my God, mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́, mo nídìí comment yín. Ẹ jẹ́ àtúngbọ́ lẹ́yìn.
And àgbọ̀dọ̀ ra second hand, hand to hand, ó léwu pọ̀ tí ò bá ní receipt, èèyàn gbọ́dọ̀ rà ó kẹ̀kẹ́ pọ̀ tó.
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right?
Ẹ bá
Àtowó ṣọ́ọ̀bù, àbí?
Àtọwọ́ ṣọ́ọ̀bù àtọwọ́ ọjà.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn ẹ́?
Láàrin ìjà àtàgbàlá mẹ́tí bá rí owó tí mo gba ṣọ́ọ̀bù tí mo fẹ́ tí mo fi ra.
Muyideen sọ pé tóun bá rí owó, bàbá àbúrò bàbá ẹ̀ kọ́ ní òun tóun dúró yìí gan fúnra ara òun gan, òun ò bá lọ sọ́dọ̀ Àgbàlá. Muyideen wá ní kò sí nǹkan kan láàrin òun àti Àgbàlá Gabriel mọ́ tóun bá rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bá rí owó, tóun bá rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bẹ̀rẹ̀ ọjà, tóun ní fóònù, kò ní sí nǹkan kan láàrin òun àti Àgbàlá mọ́ o. Mi ò bóyá àwọn èèyàn gbọ́ Yorùbá yẹn. Kò ì gbowó o. Dákẹ́, kò ì gbowó o. Tóun bá rí owó, kò ní sí nǹkan kan mọ́ láàrin òun àti Àgbàlá Gabriel. Tó fẹ́ fàyọ fún wa níbẹ̀ nìyẹn.
So kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló fi ṣàtúnṣe.
Ṣẹ́gbọ́n tí ẹ̀gbọ́n wí, àbúrò bàbá rẹ̀ ní ẹnu tó fi sọ̀rọ̀ náà ni ó fi ṣàtúnṣe. Ẹnu tó fi sọ̀rọ̀, that is, ẹnu tó fi sọ tí ò dá nípa Àgbàlá Gabriel, tó bá ti rí ₦5 million tó bẹ̀rẹ̀ shop, tó establish ẹ̀, òun náà ló máa fi ṣàtúnṣe. Àbáwúsá ni wọ́n ń sọ ń bí ni àbí àgbọ́ ni?
So kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló fi ṣàtúnṣe.
Ok, kò sí wàhálà. Ìtú àkókò mi ẹ màá ti jí ńgbà yẹn.
Ẹ sà, màá bọ́ sí TikTok ṣàgbọ́.
Mo ti gbọ́.
Sà.
Mo ń gbọ́.
Màá ṣàgbọ́, màá fi ẹnu àpúrúfù pásítọ̀ padà.
Òun á bọ́ sí TikTok, máa fi ẹnu mi yìí, lẹ́yìn ìgbà tí n bá ti gba ₦5 million tán, màá wá fi approve pásítọ̀ padà. Màá fẹnu yẹn approve pásítọ̀ padà pé Pásítọ̀ Àgbàlá Gabriel o, you are my messiah, you are welcome. Ntí Muyideen sọ jáde làwọn ń wí yìí o.
Ok.
Bá ti rí owó tí mo sẹ́yìn gbà ṣọ́ọ̀bù mo rajà.
Ṣé ẹ mọ̀ pé ó ní tóun bá ti rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bá rajà, òun á bọ́ sórí TikTok, màá fẹnu mi approve pásítọ̀ padà. Ẹ̀gbọ́n ẹ̀, àbúrò bàbá ẹ̀ dẹ̀ sọ wípé fúnra òun lòun ó tẹ̀lé lọ sọ́dọ̀ Àgbàlá. Muyideen ò sọ wípé òun á gba ₦5 million o. Tí wọ́n bá gba ₦5 million ń sìn, ṣe understand? Yìí tó a gbọ́ lẹ́nu ẹ̀ ni pé tóun bá rí owó, òun á tóun gba ṣọ́ọ̀bù, Òun á fẹnu accept pásítọ̀ padà. Àbúrò bàbá ẹ̀ dẹ̀ sọ pé òun ó tẹ̀lé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel láti lọ settle wàhálà tí ń bẹ láàrin wọn. Ọlọ́run kò ṣàánú wa. Èyí ni ọ̀rọ̀ tí wọ́n sọ tó nígbà tọ́rọ̀ yìí wá lọ. Mo wá pe Mr. Kẹ́hìndé, astagfirullah, àwọn náà pè mí, ìyẹn Mr. Kẹ́hìndé yìí, nítorí wá send sí mi rè.
Ok.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn ni ìyẹn ló wá jẹ́ kí wàhálà yẹn wá pọ̀, tí wàá jẹ́ kí pásítọ̀ níbi ìfowó mọ́ rárá, tó fi wá fi ojú èèyàn burúkú wò pé ẹ̀ ti jẹ́ẹ̀kì báyẹn.
Oyè mi.
Ìyàwó mi gan ló dá gbogbo wàhálà yẹn lẹ̀. Gbogbo ẹ̀ ti di pé ó fojú pọ̀ torí pásítọ̀ yẹn gangan kò ní tètè Yorùbá tẹ́lẹ̀.
Ṣe gbọ́, Muyideen níyàwó nǹkan kan ló dá gbogbo wàhálà lẹ̀, torí pé pásítọ̀ yẹn gangan fúnra rẹ̀ kò rí tòun rò mọ́ tẹ́lẹ̀. That is, pásítọ̀ yẹn ti ṣí lẹ̀ pé you are on your own, máa bá tiẹ̀ lọ, gẹ́gẹ́ bí according to ntí Muyideen sọ nísìnyí o, pé pásítọ̀ yẹn gan ò rí tòun rò mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìyàwó òun ló dá gbogbo wàhálà lẹ̀. Ọ̀nà òun ìyàwó rẹ̀ fi dá wàhálà lẹ̀? Ẹ̀jẹ̀ àsún síwájú.
Ìfúnilẹ̀ tó kí n máa tajà sọ́ọ̀tù lọ, kí n máa ṣe fún mi tẹ́lẹ̀.
Ọgbà tó ìyàwó gangan ló wá fa gbogbo wàhálà.
Pásítọ̀ tó kí Ìyàwó gangan ló wá fa wàhálà. Tí ò wá jẹ́ kí pásítọ̀ bí mi mọ́ rárá.
Ok, ìgbà yẹn lẹ́yìn náà ẹ̀ bá ti pè mí, àbádẹ́ á settle ẹ̀, kì í ṣe.
Èmi ò ní nọ́mbà yín lọ́wọ́.
Mo fi nọ́mbà alẹ́ nígbà yẹn, nígbà tí mo wá.
Bẹ́ẹ̀ bá wá gan, ẹ̀sà bẹ́ẹ̀ bá wá gan, pásítọ̀ kì í fún mi ní chance láti bá yín sọ̀rọ̀ láti rí ní wọ́n náà.
Ẹ̀ kí ló fẹ́ kọ ìwọ àti ẹ̀ customer pásítọ̀ wa, kí wàá ní ẹ fẹ́ máa bá wọn sọ one on one?
Ọtí táwọn kankan bá ní ká wá pè mí wá fún yín.
Ok.
Ẹ kò sí freedom fún mi. Kò sí freedom fún mi. Ẹ mi ò lè dáṣẹ pa àbí kí n dá anything ṣe. On behalf of pastor. Ṣé ẹ understand?
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ìròyìn tó jẹ́ kí wàhálà ẹ tó jẹ́ kó dàbí ẹgbẹ́ ẹ mọ̀ pé ẹni ká máa ń wò mí wò pé ṣé mi ò jára mi ni, kò lè rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe máa yanjú gbogbo ẹ̀ ní.
Ẹ bọ̀ ibi ọ̀rọ̀ wá dé, ṣé wá rí ibi tọ́rọ̀ wá dé dúró báyìí fún? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ sà?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé rí nǹkan tí pásítọ̀ lè ṣe for now? Sọ̀rọ̀ mi yé?
Mò ń gbọ́.
Torí èmi sì wà ní under God protector. Ṣé ń gbọ́ báyìí ní ìṣe for now? Mo gbẹ̀yìn ara mi sáà ni. Ṣé ẹ ti gbọ́ báyìí ní? So now, owó ló lè settle rògbòdìyàn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣe gbọ́, ẹ̀yin èèyàn, dákun, ṣe gbọ́? Muyideen ní nǹkan tó tí pásítọ̀ lè ṣe báyìí ni pé owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Èmi mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Muyideen sọ pé owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Ẹ dákun, ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Mi ò rí comment yín o.
Wọ́n sì jẹ yín lówó ni.
Mr. Kẹ́hìndé wá béèrè wípé ṣé Àgbàlá Gabriel yìí jẹ́ yín lówó ni? Nígbà tó ní owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, só ìjẹ́ lówó ni?
Mo ní kí n lọ gba ṣọ́ọ̀bù mi sí ìgboro. Bóyá bí inú ọjà ńlá, inú ọjà Bẹ̀rẹ̀, àbí bí inú ọjà Bódìjà. Ẹ̀yìn Àbí inú ọjà Ògùnpa.
Ok.
But àwọn èèyàn fọ́ ni o, sorry o. Ó nígbà náà pé owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀.
Lẹ́ni tó ti bú, tó ti gbọ́ àwọn, lẹ́ni tó ti ṣe oríṣiríṣi fún báyẹn. Ok, òun á rán Mr. Kẹ́hìndé sí pásítọ̀ nìyẹn pé pásítọ̀ tó lè Mr. Kẹ́hìndé tó lè yanjú ẹ, tí pásítọ̀ lè ṣe níṣẹ́ ni pé o kọ́ fún ẹ lówó kó o lọ gba ṣọ́ọ̀pù sí ọjà ńlá bíi Bódìjà, bíi Bẹ̀rẹ̀, bíi àwọn ọjà ńláńlá nìbàdàn, pé ìyẹn ni ó lè ṣẹ́tù gbogbo wàhálà tó wà nílẹ̀. Owó wo? Owó ta ni? Owó kíni? Ṣé kó gba another donation míì fún ẹ ní àbí báwo? Mi ò understand. Owó kíni? Kí pásítọ̀ kówó fún ẹ ní àbí mi, èmi ò, mi ò understand.
Ọjà ńlá ṣáà tó jẹ́ pé mo ní the big shop.
We need the big shop.
Ṣé ẹ get mi? Mo ń bọ̀, mo ń bọ̀. Tó jẹ́ pé tèmi náà máa fi lè wà comfortable. Kò ń ṣe bí irú ṣọ́ọ̀bù tá lọ sí fún mi sínú gbóbẹ̀ yẹn.
Because ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, inú igbó ni o. Ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, inú igbó ni o. Oníkèsè bí ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn tí wọ́n lọ sí fún nínú igbó, ọjà òtá ń bẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel wáyé tẹ́yìn náà lọ kọ́ ṣọ́ọ̀bù sínú igbó fún. Ẹ ṣe dáadáa o. Inú igbó, ẹ lọ kọ́ ṣọ́ọ̀bù sínú igbó fún, kò dáa rárá o.
Ọjà ò lè ta mẹ́yẹn. Ọjà ò lè ta bí wọ́n ṣe ṣọ́ọ̀bù sí yẹn. Ok. Ọjà ò lè ta bí wọ́n ṣe ṣọ́ọ̀bù sí yẹn. So bó dẹ̀ ṣe wà yẹn sìn, tá a bá máa ṣe yẹn sìn, at least àti àrà ọjà sí ṣọ́ọ̀bù.